Wọnú ìròyìn ọ̀hún lóní rẹ̀gẹ̀dẹ̀, lóní ràbájì gan, lóní rẹ̀gẹ̀dẹ̀ fìín. Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fi ìwé pe olùṣọ́ àgùntàn Adéfarasin wípé kó wá wí tẹnu rẹ̀ nípa fọ́nrán fídíò kan tí pásítọ̀ ọ̀hún tó ti mú ìbọn lọ́wọ́. Wọ́n ní kó wá wí tẹnu rẹ̀ o, kí ló dé tó fi ní ìbọn? Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Ìròyìn tó ka ń gbogbo ìwé ìròyìn náà ló kúkú kàǹkó ẹ̀ o, ṣùgbọ́n gbà wọ́n ti mú bẹ́ẹ̀ òun jẹ́mi Túndé fìlà máwò bẹ̀. Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí olóyè inú ẹgbẹ́ òṣèlú APC tó ti sọ̀rọ̀ síta o. Ó ní ààrẹ Tinubu fúnra ẹ̀ ló lè mú ẹni tí wọ́n jọ jáde dupò nínú fún ti ìbò gbogbogbò ti ọdún 2027. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún síta.
Gbogbo ìwé ìròyìn ilé wa ló kọ ìròyìn tí wọn náà kà wọn o. Jẹ́ kí mi ó kúrò níbẹ̀ wọn, jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ìǹspẹ́tọ̀ ọlọ́pàá, ni wọ́n ti fohùn òkè sọ̀rọ̀ wípé kí ló ń fa ìdíwọ́, kí ló ń fa ìdènà nípa ṣíṣe àgbéga fún àwọn wọn ló ti pẹ́ o. Wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ tó ń rí sí ètò tó kan àwọn ọlọ́pàá. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ẹ dá ìrànwọ́ orí oko padà kí ètò ọrọ̀ ajé kó sì fi ẹsẹ̀ múlẹ̀. Don ló ń rọ ààrẹ Tinubu bẹ́ẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún.
Ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti taari ìwé kan tó ní ṣe pẹ̀lú àbá lórí owó orí. Wọ́n taari ẹ̀ sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí bàbá ṣe àyẹ̀wò rẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Adamawa tí wọ́n mà ti sọ̀rọ̀ sókè. Wọ́n ní ẹ wò ó, àwọn ò mú Ribadu fún ìbò ọdún 2027 o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú òfurufú ni wọ́n ti fi bàálù ìjagun ránṣẹ́ sí àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch lójú síta.
Nínú ìwé ìròyìn Punch náà ní eléyìí wà o, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP, àwọn alẹ́nulọ́rọ̀ òṣèlú ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n ti ń ṣe ìkìlọ̀ pé kí wọ́n má ṣe yọ Anyanwu nípò, tí wọ́n sì ń béèrè fún ìṣọ̀kan nínú ẹgbẹ́ wọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn títí ọwọ́ mi yìí wà. Orílẹ̀-èdè Nàìjíríà ṣe àkọsílẹ̀ àwọn tó ní ibà lásà kínní ọ̀hún, ó sì tún gbéra sókè o. Ìwé ìròyìn The Nation ló kọ ọ́.
Àwọn àjọ tó ń rí sí ohun jíjẹ àti ohun mímu tí ó ń lọ sí àgọ́ ara wa, ìyún NAFDAC, ni wọ́n mà ti ṣíṣọ lójú àwọn ìpíyàmọ́ àkànṣe kan láti gbógun ti oògùn burúkú, àwọn oògùn tó jẹ́ pé ayédèrú ni wọ́n o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta.
Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, wọ́n da ìmọ̀ àwọn agbésùnmọ̀mí àti agbénipa, wọ́n da ìmọ̀ wọn rú o. Ṣé ìmọ̀ tún ìmọ̀ jọ ìmọ̀ ẹni nìkan kì í dọjú alẹ́ ni wọ́n bá gba àwọn ènìyàn tí àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò ọ̀hún tí wọ́n ti dè mọ́lẹ̀, wọ́n gbà wọ́n lọ́wọ́ wọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ààrẹ Tinubu ti ń sọ wípé àwọn àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún INEC, àwọn gan-an ni òpó gbòógì fún òṣèlú ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Tinubu ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn Vanguard sì ló fa ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn yìí o. Gómìnà kan rèé ní ìpínlẹ̀ Benue, Gómìnà Alias, ó ti kọ ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú kí àwọn ènìyàn kí wọ́n máa ṣààbò bo ara wọn, kí wọ́n sì máa mú nǹkan tí wọ́n fi ṣààbò bo ara wọn lọ́wọ́. Ó ní mo ṣàtìlẹ́yìn fún ọlọ́pàá ìlú. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard ni eléyìí wà. Ọ̀rọ̀ ìpínlẹ̀ Benue tó sì sọ òun náà ni, níbi tí àwọn sẹ́nẹ̀tì ti sọ̀rọ̀ sókè. Wọ́n ní àwọn tí ó ti tó gẹ́, àwọn òpin ti tó, òpin ti dé bá kí àwọn máa ṣọ̀fọ̀ ń gbogbo ìgbà báyìí. Wọ́n ní àkókò ti tó báyìí tí wọ́n ṣiṣẹ́ lé lórí pápápá o. Àwọn sẹ́nẹ̀tì ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Nation, ògbóǹtarìgì tó jẹ́ eléré orí ìtàgé Adébáyọ̀ Sàlámì ó ti ṣetán báyìí láti fi fọ́nrán fídíò kan tuntun léde láti sàmì 60 ọdún tó ti wà lágbo eré. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà ó, níbi tí àwọn àjọ EFCC tí wọ́n ti gbé Accountant General ti ìpínlẹ̀ Bauchi, tí wọ́n ti tún gbé lọ ilé ẹjọ́ ò lórí owó kan tó tó bílíọ̀nù 1.4 eléyìí tí ó kó jẹ. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn bandit bàǹdìbàǹdì ètè wọ́n tún ṣiṣẹ́ o, wọ́n ṣọṣẹ́ wọn ní ìpínlẹ̀ Kebbi, wọ́n sì ṣe oríṣiríṣi àkóbá àti ìpalára fún àwọn olùgbé ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà o, níbi tí ìbẹ̀rùgbojo ti mú àwọn mọ̀lẹ́bí kan ní ìpínlẹ̀ Abia àti agbègbè náà, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe kọ̀ jálẹ̀ pé òkú ọba aláyé yìí ẹ̀ nísìn o, láì jẹ́ wípé ẹ bá ṣe àyẹ̀wò irú ikú eléyìí tó pọ̀ ọba aláyé ọ̀hún. Ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn yìí o. Ìpínlẹ̀ Benue ni mo sì mórílẹ̀ o. Kọ́lọ́run sọmi lọ kó sọmi bọ̀. Ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n ti kéde òní yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti bu iyì àti àpọ́nlé fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Àwọn àjọ ìṣọ̀kan àgbáyé ni wọ́n ti bu ẹnu àtẹ́lu ìkọlù eléyìí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Benue o, tí wọ́n sì ń béèrè fún ìdájọ́ eléyìí tó lọ́rìn. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ti jáde ní òwúrọ̀ yìí o. Arákùnrin kan rèé tí ó ti fi kinní rẹ̀ kàn, ó sì ṣe kinní yẹn fún ọmọ ọdún 9, ọmọ alábàágbélé rẹ̀ ni wọ́n bá dá ẹ̀wọ̀n tó jẹ́ wípé kò ní bọ̀ o, àrèmábọ̀ ní kinní ọ̀hún ni wọ́n dá fún. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà wípé gbogbo àwọn tó mà lọ sí ilẹ̀ mímọ́ Hajj fún ọdún 2025, gbogbo wọn ló ti ń balẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà láti àná ọjọ́ Ìṣẹ́gun báyìí o. Wọ́n káàbọ̀. Ìwé ìròyìn Punch ló sì Punch ìròyìn ọ̀hún.
Àwọn kókó yìí àti kókó míì ni a máa mú wá sí etí ìgbọ́ yín, a ó sì máa tu ní ìpele ìpele bí aṣọ òyẹ̀lẹ̀. A ó jẹ́ kẹ́ ẹ mọ òkodoro ń wá pé ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn ọ̀hún tí a ti mú wá sí etí ìgbọ́ yín. À ń kí yín lówùúrọ̀ tòní wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o. Àtúnkọ́ àjò sí òde lónìí, òní ọjọ́ àánú, a ó rí àánú gbà ní gbogbo ọ̀nà wa gbogbo. Ìwàláàyè Ọlọ́run àti ojú rere rẹ̀ yóò máa bá wa lọ o láṣẹ Èdùmàrè. Àníràrìn fẹsẹ̀ sí lówùúrọ̀ ní, bẹ́ẹ̀ sì ni wọn ò ní wá wa fún aburú o. Ire ni wọ́n fi wá wa rí, àánú ńlá ni wọ́n fi wá wa rí, ìlọsíwájú àti ìgbéga ni wọ́n fi wá wa rí. Bẹ́ẹ̀ ni ojú rere yóò wà ní orí ayé wa. A ó rí ojú rere lọ́wọ́ Ọlọ́run, a ó sì rí ojú rere lára ènìyàn. À ń kí yín wípé ẹ tún kú ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Shape 89.1 FM lẹ́ní àǹfààní àti máa gbọ́. Ìlú òkè ò la takàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìkànnì tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòwò, ètò àti ọ̀kan-ò-jọ̀kan àwọn ìròyìn wa. Òun ni ẹ láǹfààní láti máa gbọ́ báyìí, ìyẹn èyí tá a pè ní àjímọ́ná. Àjímọ́ná ìròyìn la pè é, ìròyìn ọ̀hún gan làjímọ́ná. Ká má dé ìnàpẹ́nu, ká má bá kinní ọ̀hún lọ ní ọ̀pẹ́ títí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilé, màkà rẹ̀ kojúmọ́ ẹ̀ kojúmọ́ mọ́ eléyìí níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM. Òní náà ní ọjọ́ 18 nínú oṣù kẹfà. Ẹ rí i pé ọdún yìí, oṣù yìí gan, ó kàn dàbíi pé wọ́n kàn ń fi ọwọ́ wọ́n fi ń yí ni. Ẹ̀rẹ́ bá wo aago ńgbà tó bẹ ṣe tẹ́jú kan, rí i pé aago yìí àtúntì wà ní wákàtí míì. Ìyẹn ni pé Ọlọ́run ọba náà ni àwà lálàáfíà náà ní gbogbo eléyìí tí à ń sọ yìí. Lágbára Ọlọ́run, àlàáfíà wa kò ní di fíafíà o. Gbogbo àwọn tó sì wà nílé ìwòsàn náà tí wọ́n ń wojú Ọlọ́run fún ìwòsàn, lágbára Ọlọ́run, Ọlọ́run ọba yóò wò wọ́n sàn o, yóò sì sọ gbogbo òkè ńlá ayé wọn, yóò sọ di pẹ̀tẹ́lẹ̀. Láàárọ̀ yìí tó jẹ́ ọjọ́ àánú, àánú Ọlọ́run Yóò wá ayé wa rí o lẹ́nu iṣẹ́ wa, lẹ́nu gbogbo ohun tá a bá dáwọ́lé. Àní jẹ gbèsè, àní ṣìṣe o, àní jẹni tán wá fún ibi o. Bógo tí ń jẹ́ tọ́lọ́run, gbogbo ohun tí wọ́n ń dun ẹnikẹ́ni wá nú òní ọjọ́ àánú, Ọlọ́run ó bá wa fi àánú ṣe é. Ìtúrólúwa ọmọ Adéǹjì náà ló kọ tèmi. Ẹ ti mọ̀ pé bá aago 7 bá ti lù níkànnì wa ní àmọ́ gà á sí etí yín, tẹ́yìn náà tí ẹ sì máa ga tí gbọ́ àwọ̀ ó sì wá máa ganu, àmọ́ ganu kà á. Á sì wà ń bí láàárọ̀ yìí ò bá ṣe ń ṣe ẹ̀jẹ̀ àjọ ṣe o.
Ọba di Ganu raise to power two àbí power three, Ọba jẹ́ power four.
Ganusi. Anganuka.
Àgànúká.
Anganusi.
Àgànúgbọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ń ga títí láti lé ní àwọn Gati, àwọn ní gati.
Àgànúgbọ̀. Àwọn ní gati.
Àwa ní ganu.
Ìwọ ní ganu. Ganu.
Kò sí wàhálà, bó ní èmi ń ganu kà á ní.
Jẹun ẹnu rẹ ní.
Àmọ́ ń ganu kà á ní.
Jẹun ẹnu rẹ.
Ah, ah, kí ló fẹ́ fẹ́ nu mi ṣe? Ẹbẹ́ nu mi mo fi ń ka ẹ̀.
Kọjú síbí kí n wò ó.
Ẹ kọjú síra yín, ẹ tàdí rékèrékè, ẹ kẹ̀yìn síra yín, ẹ sọ̀dí rúkẹ̀rúkẹ̀, kó lè rẹ̀ wá, onílù ló máa rẹ̀ o, kàkà kó rẹ̀ wá mú rẹ̀ lódò báyìí láyé ọdúnkẹ́.
Ṣé ó lè pa mí láyò?
Irọ́, irọ́ ńlá.
Ó lè pa mí láyò. Mọ̀rá láyò mi. Ayò mi àtijọ́.
ẹyẹ Ẹ lọ wo abẹ́kẹ́ lójú òkú Facebook, abẹ́kẹ́rẹ́ ń gé bàdí.
Èwo tó ní ìbàdí?
No, bó ṣe mọ́ ń jó ni.
Ó tún ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí.
Ẹ̀ẹ́dẹ́gẹ́dì, Ọlọ́run o, ẹni tẹ́yìn rẹ̀ bá gan kò ní lè gbé ẹ̀yìn, èyí àmọ́ sáà ṣe é pé kọ́ sáà mọ́ kémi náà sáà wà lójú agbo.
Ìdí gan lébi ẹ̀yìn ni ọ̀gán yẹn. Tó kí n wọlé látàpá àbí àbó wọlé.
Ìṣó ńlẹ̀ o.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi ìwé pe olùṣọ́ àgùntàn kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adéfarasin wípé kó wá wí tẹnu rẹ̀ o, wípé bí pásítọ̀ ọ̀hún bó ṣe mú ìbọn lọ́wọ́ tó sì milẹ̀ tìtìtì lórí ayélujára. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n fi ọ̀rọ̀ wá olùṣọ́ àgùntàn kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Paul Adéfarasin lórí wípé wọ́n rí ìbọn lọ́wọ́ rẹ̀ nínú fídíò kan tó mi orí ayélujára tìtìtì. Ìbọn ìléwọ́ ni wọ́n kẹ́fín wípé olùṣọ́ àgùntàn ọ̀hún ló mú lọ́wọ́ o, gẹ́gẹ́ bí ẹnìkan tó máa ń gbé àwọn fọ́nrán fídíò sójú ayélujára bó ṣe ṣe fọ́nrán fídíò ọ̀hún tí ò sì ju ìṣẹ́jú àyá 10 lọ tó fi sí ojú òpó X. Níbẹ̀ ni àwọn ọlọ́pàá ni wọ́n ti kẹ́fín ọ̀rọ̀ yìí tí wọ́n sì wò wípé àà, fún kínni àti fún kínni ọ̀rọ̀ yìí ni ó fà á tí wọ́n fi fi ìwé tí wọ́n fi sọwọ́ sí olùṣọ́ àgùntàn náà wípé kó wá wí tẹnu rẹ̀ nínú pẹ̀lú bó ṣe mú ìbọn lọ́wọ́. Wọ́n ní kété tí olùṣọ́ àgùntàn ọ̀hún tó sọ̀kalẹ̀ tí wọ́n sì rí i bó ṣe sọ̀kalẹ̀ nínú ọkọ̀ kan, bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n máa ń ṣe fọ́nrán fídíò ni wọ́n bá gbé kámẹ́rà sí ojú bàbá ni wọ́n bá rí ìbọn lọ́wọ́ rẹ̀. Ọ̀rọ̀ yìí ni ó ti di ọ̀rọ̀ bí à ń gbà bí à ń gba igbá ọtí lójú òpó ayélujára. Ìdí rèé tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi fi ìwé pe olùṣọ́ àgùntàn àti ẹni tó tún jẹ́ ajínrere tí ó jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ kan tó jẹ́ olùṣọ́ àgùntàn àgbà nínú ìjọ House on the Rock. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ti fi ìwé pe olùṣọ́ àgùntàn náà tí wọ́n sì fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá tó fìdí kalẹ̀ sí ìlú Èkó ní Ìkẹjà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, olùṣọ́ àgùntàn náà ó sì lọ yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá. Òun àti lọ́ọ̀yà rẹ̀ ni wọ́n rí tí ó lọ sí ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, CSP Benjamin Hundeyin, gẹ́gẹ́ bó ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde lójú òpó ayélujára WhatsApp rẹ̀. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn náà jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà o, níbi tí olóyè inú ẹgbẹ́ òṣèlú APC tó ti sọ̀rọ̀ wípé ààrẹ Tinubu gan-an náà ló lè mú ẹni tí ó bá jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n ó jọ sáré ìje ti ìbò gbogbogbò ti ọdún 2027, lẹ́yìn bíi ọjọ́ 2 tí ẹni tí í ṣe Saliu tí ó máa mú orí bọ́ kúrò lára àwọn ìkọlù tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní apá North East stakeholders, yún àwọn alẹ́nulọ́rọ̀ tí ó wà ní apá North East, tó ń ṣe sí i ní ìpínlẹ̀ Gombe níbi ìpàdé kan tí ó wáyé ní ìpínlẹ̀ Gombe, lẹ́yìn ìgbà tí ó mẹ́nu kúrò ńbẹ̀ níbi tó ti jẹ́ wípé nígbà tí ó ń ka ọ̀rọ̀ nípa ààrẹ Bọ́lá Tinubu fún ti ọdún 2027, Wọ́n nígbà tó ń ka àwọn ọ̀rọ̀ rẹ̀, ìṣe ló má gbàgbé tẹnu rẹ̀ sì fo ó kọ gbákejì ààrẹ ìyún Kashim Shettima pé ẹ wò ó, nínú ọ̀rọ̀ rẹ̀ tó ń sọ, ó gbàgbé ó kọ Kashim Shettima lásìkò tí ó sọ̀rọ̀ lójú òpó amóhùnmáwòrán Channel TV níbi òṣèlú lónìí. Wọ́n ní eléyìí ló fà á tó ń kálukú bá bẹ̀rẹ̀ sí sọ òkò ọ̀rọ̀ sí Saliu. Wọ́n sọ ọ́ gan ni o, wọ́n bá ń bu ẹnu àtẹ́ lù ú. Ó ní ẹ wò ó, ṣẹ́rí kò sí pé kinní kan ni àbá ṣe níbi òṣèlú. Nígbà tí Saliu máa sọ̀rọ̀, ó ní ààrẹ lábẹ́ òfin, ààrẹ ní ẹ̀tọ́ láti mú ẹni tí yóò bá wọn jáde dupò ní gẹ́gẹ́ bí igbákejì wọn fún ti ọdún 2027. Ó ní ẹ wò ó, ṣé ní gbogbo eléyìí tẹ́ ń sọ òun báyìí, àhesọ ọ̀rọ̀ mà ní ẹnu rẹ̀ fò ó ńgbà tí ó ń sọ̀rọ̀ ni o. Wọ́n ní ṣùgbọ́n ní kété tí ó gbàgbé àti dárúkọ Shettima báyìí ni àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí sọ̀kò ọ̀rọ̀ sí o láti oríṣiríṣi ọ̀nà láti inú ẹgbẹ́ ni wọ́n bá ń sọ̀rọ̀ sí pé ìwọ kọ́ gbá lẹ́nu ẹ̀, kí ló ń sọ yìí? Wọ́n ní òun náà bá ní à gbogbo eléyìí tẹ́ ń sọ yìí kò mọ̀ sí kinní kan. Ẹni tí sì ṣe Mustapha Salihu yìí, òun ni igbákejì alága ẹgbẹ́ ní North East ọ̀hún ni wọ́n bá ní à ìwọ gan tó tiẹ̀ wá jẹ́ pé ó di ipò kan mú ní ọ̀wá dákọ̀ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka sì máa wo igbákejì ni ìwọ náà o. Ní apá abẹ́hùn ní wọ́n kálukú bá bẹ̀rẹ̀ sí tàkọ̀ ọ̀rọ̀ sí, wọ́n bá ń sọ ọ́ lù ú lákọ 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 lákọ. Bẹ́ẹ̀ ni Salisu ló bá ń sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ṣe rí òun ò kàn ṣe pé òun mọ̀ọ́mọ̀ má sọ ó kọ Shettima nígbà tí òun sọ̀rọ̀ o. Ó ní ẹnu òun ló má fò ó, òun gbàgbé ni, ìgbàgbé ló ṣe òun o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àwọn èèyàn bá ń sọ̀kò ọ̀rọ̀ sí i ní wọ́n ń sọ̀rọ̀ kọ́rọ̀ sí i nígboro ayé. Ṣùgbọ́n gbà Salisu rí i pé ọ̀rọ̀ yìí mà ti rọlẹ̀ díẹ̀, ló bá jáde síta, ló bá wá sọ̀rọ̀ pé ẹ wo, ààrẹ fúnra ẹ̀ ni ó mú ẹni tí ó bá jáde dupò ní ọdún 2027. Ọ̀rọ̀ tẹ̀sí ní mo sọ nígboro ayé òun tí gbogbo yín fi ń bínú, ẹ wo, èmi ò mà mọ́ọ́mọ́ ẹ̀ mi mà mọ́ọ́mọ́ gbàgbé ọkọ rẹ̀, ọkàn mi ló má fò ó. Salisu ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí gbogbo wọn sọ wípé ó mọ̀ọ́mọ̀ ni o ni kò fi pé ó kọ Kashim Shettima. Ó wá ti sọ̀rọ̀, ó ní ààrẹ nìkan ni ẹfídà, ààrẹ ló lè mẹ́ni tí wọ́n jọ jáde dupò, ẹ yé jà. Ṣùgbọ́n èmi ò bí mo ti wà, mi ò mọ̀ọ́mọ̀ ẹ̀, ó kọ̀ ṣèṣì ni òun ni olóyè inú ẹgbẹ́ òṣèlú ọ̀hún sọ. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Trust náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn ìǹspẹ́tọ̀ ọlọ́pàá ni wọ́n ti fohùn òkè sọ̀rọ̀ láti ké sí àwọn alẹ́nulọ́rọ̀ nínú iṣẹ́ ọlọ́pàá yìí pé kí wọ́n bá wọn yajú sí ọ̀rọ̀ yìí o. Láti ọdún 7 sẹ́yìn ni àwọn tí àwọn jẹ́ ìǹspẹ́tọ̀ ọlọ́pàá ni àwọn ti gba ìgbéga kẹ́yìn. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá bẹ́ẹ̀ ni àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ tó kan àwọn ọlọ́pàá kí wọ́n bá wọn dá sí ọ̀rọ̀ yìí, torí pé àìsí aṣọ lọ́rùn pàká ó tó ohun àpérò fún gbogbo ọmọ eriwo. Lẹ́yìn ọdún 7 sẹ́yìn ni wọ́n ti ṣe ìgbéga fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n jẹ́ ìǹspẹ́tọ̀ káàkiri kọ̀rọ̀kọ́ndó orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló fọwọ́ bà wọ́n lẹ́mìí tí wọ́n sì pe àwọn oníròyìn láti fi ọ̀rọ̀ ọ̀hún tó wọn létí. Ó ní lẹ́yìn ìgbà tí àwọn di ìǹspẹ́tọ̀ ọlọ́pàá lẹ́yìn ọdún 7, ó tún yẹ kí àwọn ó di assistant superintendent of police gẹ́gẹ́ bó ṣe wí. Ó ní ọ̀rọ̀ yìí ni ó ti ń falẹ̀ tí wọn ò sì yà sí ọ̀rọ̀ yìí. Ìdí rèé tí a fi ń ké sí gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n bá wọn yàjú sí i. Ó ní kì í ṣe wípé ọ̀rọ̀ yìí kan apá ibìkan, kò kan apá ibìkan o. Ó ṣàlàyé pé káàkiri kọ̀rọ̀kọ́ndó orílẹ̀‐èdè Nàìjíríà yìí ló ti yẹ kí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n jẹ́ ìǹspẹ́tọ̀ yìí kí wọ́n tún bọ́ sí ìpele míì. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá kan níbẹ̀ ni wọ́n ti ké sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ tó kan àwọn ọlọ́pàá yẹn, Police Service Commission, PSC, pẹ̀lú alága wọn DIG Àṣàmú Agugu tí ó ti fi ẹ̀yìn tì. Wọ́n ṣàlàyé pé kí àwọn àjọ yìí àti gbogbo àwọn tí mo ti ka orúkọ wọn sókè yìí kí wọ́n bá wọn wá ojútùú àti ọ̀nà àbáyọ sí i, nítorí wípé ìgbà ò dúró de ẹnì kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni ọjọ́ ń lọ lórí gbogbo ènìyàn. Kí àwọn tí àwọn ti wà ní ipò inspector of police kí àwọn lè bọ́ sí ìpele tó kàn tí wọ́n ń pè ní ASP gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Lára ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tóun náà tún fohùn léde ní ìlú Àbújá, òun náà tún sọ̀rọ̀ yìí bákan náà. Bẹ́ẹ̀ ni ẹnìkan náà tún sọ̀rọ̀ yìí ní ìpínlẹ̀ Kogi, ẹnìkan náà tún sọ̀rọ̀ yìí ní ìpínlẹ̀ Benue gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ìwé ìròyìn Daily Trust ló ti ròyìn náà jáde. Ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà o, níbi tí àwọn àjọ amúnimádà EFCC tí wọ́n mà ti gbé Accountant General ti ìpínlẹ̀ Bauchi lọ sílé ẹjọ́ o, látàrí owó tùlùtùlù kan tó tó bílíọ̀nù 1.4 eléyìí tí ó kó jẹ. Àwọn àjọ EFCC ni wọ́n ti gbé Accountant General ti ìpínlẹ̀ Bauchi, Sirajo Muhammad Jaja, wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́ o, pẹ̀lú ẹni tí ó ń ṣe Aliyu Abubakar, Bureau de Change operator, ní lọ síwájú ilé ẹjọ́ ní Maitama nílùú Àbújá látàrí ẹ̀sùn ìkówójẹ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kùn, owó tó tó bílíọ̀nù 1 náírà ó lé 4 o. Àwọn àjọ yìí ni wọ́n mà ti gbé e lọ sí ilé ẹjọ́ ní ọjọ́ Ìṣẹ́gun níwájú adájọ́ O.A. Egwuatu wípé ẹ̀sùn márùn-ún ni wọ́n máa fi kan ọ̀gbẹ́ni náà. Wọ́n ní ẹ̀sùn ìkówójẹ, ẹ̀sùn olè jíjà, ẹ̀sùn ọ̀daràn àti ẹ̀sùn mímú owó ìjọba pípààrọ̀ rẹ̀ sí titi ẹ̀. Abubakar yìí ni wọ́n fi ẹ̀sùn kàn wípé lábẹ́ iléeṣẹ́ kan tí ó rà tí wọ́n pè ní Jasfad Resources Enterprise, wọ́n ní ó máa fi ókọ owó ọ̀hún ló fi rà ó. Nígbà wọ́n ń sọ báyìí, wọ́n ní Abubakar Muhammad Hafiz Arimanga àti Muhammad Aminu Bọ́sẹ̀, wọ́n kọ àwọn tí wọ́n jọ ní ọwọ́ ń bẹ̀ o. Àwọn àjọ EFCC ni wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n ní ìwà ẹ̀ṣẹ̀ tó wù yìí ló ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 29 oṣù kẹwàá ọdún 2024 títí di oṣù kejìlá ọjọ́ 31 ọdún 2024 nílùú Àbújá. Wọ́n ní ilé ẹjọ́ báyìí ní ó jẹ́ pé nígbà ilé ẹjọ́ wò ó fín, wọ́n rí i pé owó tó tó bílíọ̀nù 1 náírà ó lé 4 ní owó ìjọba o, eléyìí tó pààrọ̀ sí tiẹ̀ tó sì ń ná. Wọ́n ní nígbà wọ́n wò wọ́n wo àwọn àpò tó fi owó ọ̀hún ṣọwọ́ sí ni wọ́n bá sì fi owó ọ̀hún wọ́n bá wá jáde. Àwọn báǹkì tí ó ṣe owó ọ̀hún, tí ó send owó ọ̀hún sí, wọ́n ní ó transfer àwọn owó ọ̀hún sí àwọn àkáǹtì kan, wọ́n sì fi àwọn àkáǹtì ọ̀hún wọ́n fi ṣọwọ́ sí ibi ìròyìn eléyìí tó wà lọ́wọ́ mi yìí. Wọ́n ní bẹ́ẹ̀ ni ní ọjọ́ 3 oṣù kínní àti ní ọjọ́ 14 oṣù kẹta ọdún 2025, wọ́n ní ẹ wò ó ṣe ẹ̀sùn kan tí ó yẹ pé owó tí ó kó jẹ òun náà lápá abẹ́ òun náà pọ̀. Wọ́n nígbà wọ́n wá wo gbogbo ẹ̀, wọ́n rí i pé ó tako òfin ìkówójẹ orílẹ̀-èdè Nàìjíríà. Fúdi eléyìí, ìjìyà ó wà ń bẹ̀ o. Àwọn tí ó jẹ́ àwọn àjọ EFCC yìí ni wọ́n wá ti ní ẹ wò ó, a ti gbé déwájú ilé ẹjọ́ báyìí, ṣùgbọ́n adájọ́ Egwuatu ni ó bá ní ó dáa. Nígbà tí àwọn àjọ EFCC ní àwọn fẹ́ kí wọ́n sún ìgbẹ́jọ́ náà síwájú díẹ̀ káwọn tún fi lè ṣe iṣẹ́ ìwádìí lọ́pọ̀ sí o. Bẹ́ẹ̀ ni adájọ́ Egwuatu ló bá ti fún wọn láyè pé ó yá, ẹ lọ ṣiṣẹ́ ìwádìí yín, ó bá ti di ọjọ́ 21 oṣù keje ọdún 2025, ẹ máa bọ̀ fún ìgbẹ́jọ́. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìwé tó ní ṣe pẹ̀lú owó orí, àtúnṣe rẹ̀ àti àwọn nǹkan míì ni wọ́n fi ṣọwọ́ sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti yẹ̀ ẹ́ wò finifini. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìwé tó ní ṣe pẹ̀lú owó orí sísan àti àtúnṣe rẹ̀, wọ́n ti fi ṣọwọ́ sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti ṣe ìgbésẹ̀ pẹ̀lú ìbámu ètò tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó gbé lọ́wọ́, ìyẹn Renewed Hope Agenda, ètò láti fi ìrètí ọ̀tun sí etí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí alága fún àwọn ọmọ ìgbìmọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ará ìlú, Sẹ́nitọ̀ Yẹmi Adáramọ́dù, òun ni ó fi ìdí ìròyìn múlẹ̀ fún àwọn oníròyìn nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná ọjọ́ Ìṣẹ́gun. Ó jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ètò ti tò, bẹ́ẹ̀ ni àwọn ti ṣe gbogbo ipá títí àwọn, àwọn sì ti yọrí rẹ̀. Ó kù sí ọwọ́ ààrẹ láti fi ojú lámìntọ́ àti ojú àgbà láti fi wo ọ̀rọ̀ náà kó tó di pé wọ́n ó buwọ́ lù ú. Ó sọ̀rọ̀ yìí, ó sì sọ wípé èyí ni láti fi ọwọ́ sowọ́ papọ̀ pẹ̀lú ètò kan tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gbé lọ́wọ́, ìyẹn ètò tó ní ṣe pẹ̀lú ìrètí ọ̀tun ṣe ti kérétekèrè ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó ní àwọn ti yẹ gbogbo ẹ̀ wò, Ó ní ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó orí ọ̀hún òun ni yóò jẹ́ wíwò pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Tí ẹ̀ bá gbàgbé, ó ní ní oṣù kọkànlá ọdún 2024 ni àwọn kọ́kọ́ fi ọ̀kan ṣọwọ́, tí ó sì tún ní àtúnṣe kó tó di pé àwọn fi eléyìí ṣọwọ́. Ó ló ti parí báyìí, ó kù sí ọwọ́ ààrẹ. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹ̀yẹ́wò níbẹ̀. Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kò gbẹ́rù dórí o. Ǹjẹ́ lórúkọ His Royal Majesty Ọba Alhaji Lawal Oyedepo Abiodun Oyeleye Alẹ́bíoṣù kejì Bájígan ti Ìlàjì Ilé ní àfin kí gbogbo ọmọ bíbí ìlú Òkè O àti gbogbo ọmọ Òkè Ògùn lápapọ̀, pàtàkì jùlọ Professor Ṣẹ́gun Gbádégẹṣin, Senator Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari àti Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti ní pàtàkì jùlọ Onjo Ọba Òkè Ògùn, Ọba Mustapha Oṣuọlálẹ̀ Adéìtàn kejì àti gbogbo orí adé àtọrùn ìlẹ̀kẹ̀ lápapọ̀ ni mo kí pé a kú oríire ilé ẹ̀kọ́ gíga fásitì tí ìmọ̀ ọ̀gbìn àti ẹ̀rọ ìgbàlódé tí ó fìdí gúnlẹ̀ sílùú Òkè O kò ní débẹ̀ takú sí i lágbára Ọba Aláùrábí. Ayọ̀ abara bíntín lágbára Ọlọ́run, eléyìí kò ní jẹ́ òpin ohun rere lókè Ògùn. Iwájú iwájú la ó máa lọ lágbára Ọlọ́run. Olùkíni His Royal Majesty Ọba Alhaji Lawal Oyedepo Abiodun Oyeleye Alẹ́bíoṣù kejì Bájígan ti ìlú Ìlàjì Ilé ló ń kí gbogbo ọmọ ìlú Òkè Òpè a kú oríire ilé ẹ̀kọ́ gíga náà. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Lórúkọ Alhaji Hakeem Bọ́mọdé Òkú Rentals ni mò ń kí Alhaji tuntun Alhaji Hakeem Ashafa, Chief Imam Olólà Central Mosque, kú oríire ilẹ̀ mímọ́ Mecca tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé lánàá. Kò wá tán síbẹ̀ o, Ọlọ́run tún fi ọmọ tuntun ta wọ́n lọ́rẹ kí wọ́n tó ti ilẹ̀ mímọ́ Mecca dé. Eléyìí tí ó jẹ́ ayọ̀ abara tíntín, ètò ìsọmọlórúkọ yóò wáyé lónìí. Aláàjì, ẹ kú oríire o, ẹ káàbọ̀, ẹ sì tún kú oríire ọmọ tuntun. Lágbára Ọlọ́run, a ò ní rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Ayọ̀ báyìí kò sì ní wọ́n lọ́dẹ̀dẹ̀ wa o lágbára Ọlọ́run. Ohun ayọ̀, ohun ayọ̀ ni àmọ́ bára wa ṣe bógo tí ń jẹ́ ti Ọlọ́run. Ẹ kú oríire tọmọ tuntun, ẹ sì tún kú oríire ìrìn àjò ilẹ̀ mímọ́ eléyìí tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé o. Ayọ̀ yóò bá wa kalẹ̀, kò ní bàjẹ́ lójú ọ̀nà bógo tí ń jẹ́ ti Ọlọ́run. Ẹ kú oríire. Olùkíni Alhaji Hakeem Bọ́mọdé Òkú Rentals ló ń kí Alhaji Hakeem Àṣàfà pé a kú oríire náà. Àtàgé olóko àtọ́ ní nǹkan ọ̀sìn ìrọ̀rùn dé. Múso múso múso. Àtàgé olóko àtọ́ ní nǹkan ọ̀sìn ìrọ̀rùn dé. Múso múso múso.
Múso.
Bẹ́ẹ̀ ni o, ìrọ̀rùn ti dé fún àgbẹ̀ àròkọ bọ́dúndé àti oní nǹkan ọ̀sìn lónìrànràn, torí wípé ajílẹ̀ kan tí ń jẹbi iná tí yóò mú èrè oko wa so bọ̀ kùà, tí yóò sì tún mú àyípadà tó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ bá àwọn nǹkan ọ̀sìn wa. Ó ti wọlé dé tọ̀ wá wá o, ṣebí dán wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Àwọn tó ti dán wò ló lè ròyìn àǹfààní jaburata tí wọ́n ti jẹ láti pàṣẹ ajílẹ̀ yìí lórí èrè oko wọn àtàwọn ohun ọ̀sìn wọn lónìrànràn ni ò láfiwé. Kílẹ̀ wá dúró dè ẹ̀yin àgbẹ̀ olóko kéékèèké àtẹ̀yin aládàá-ńlá àtẹ̀yin olóhùn ọ̀sìn gbogbo? Ẹ wá jẹ àǹfààní ajílẹ̀ tó kórè wọlé yìí tó sì ń fèrè ayọ̀ sẹ́nu àwọn tó ti dá a mọ̀. Láti mọ̀ sí i nípa ajílẹ̀ náà, ẹ lè kàn sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07067111896, 07067111896. Ẹ pè wọ́n láti ra ajílẹ̀ tiyín.
Káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ̀yin náà gbé ìpolówó yín wá sí iléeṣẹ́ CPC 9.1 FM. Ẹ jẹ́ ká bá yín bu ẹnu ajé lù ú. Ìròyìn wá ń tẹ̀ sọ́wọ́ wájú o. Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí Don tó ti ń rọ ààrẹ Tinubu. Ó ní ẹ dá ìrànwọ́ orí epo padà kí ètò ọrọ̀ ajé kó bàa lè fẹsẹ̀ múlẹ̀. Ọ̀jọ̀gbọ́n kan tí ọ̀jọ̀gbọ́n láti ilé ẹ̀kọ́ gíga kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti sọ̀rọ̀ yìí, tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀jọ̀gbọ́n Sebastian Uremadu, ni ó ti ké sí ààrẹ Bọ́lá Tinubu. Ó ní kí bàbá dá ìrànwọ́ orí epo padà lórí epo pẹtiró. Ó ní eléyìí ni yóò gba àwọn ọmọ orílẹ̀-èdè láti padà sí láti jẹ́ kí ètò ọrọ̀ ajé wọn kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa o. Remadu ló gba ìmọ̀ràn yìí lásìkò tí wọ́n ṣe ayẹyẹ ìfinijoyè ti 60 nílé ẹ̀kọ́ gíga ọ̀hún ní ọjọ́rú tòní. Níbẹ̀ ni ó máa ti ń sọ̀rọ̀ wípé ṣẹ́rí, ẹ wò ó, kí a máa pín owó àbí ká máa pín àwọn nǹkan fún àwọn èèyàn, òun kọ́ ni ojútùú sí ìṣòro tí ó ń ja àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ó ní eléyìí tó ṣe pàtàkì jùlọ, ó ní pé kí wọ́n dá ìrànwọ́ orí epo ọ̀hún, kí wọ́n dá a padà. Ó ní ibẹ̀ ni nǹkan ó mọ̀ ti ṣẹnu rè tí nǹkan ó sì dúró déédéé o. Uremadu nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní iṣẹ́ rí àwọn tí ó ń jẹ àǹfààní owó eléyìí tí ìjọba máa ń fún àwọn èèyàn, ó ní àwọn èèyàn wọn náà ni. Ó ní owó ọ̀hún, ẹ kúkú lò ó síbi ètò ọrọ̀ ajé eléyìí tí ó mú kí ètò ọrọ̀ ajé eléyìí tó ti kú lórílẹ̀‐èdè Nàìjíríà kó túbọ̀ jí o. Ó ní yóò sì ran àwọn èèyàn lọ́wọ́ láti ẹ̀tún lè ti mú ọwọ́ lọ sẹ́nu o. Ó ní bẹ́ẹ̀ bá wo ọ̀rẹ́ epo tí à ń sọ̀rọ̀ ń pa èyí, ẹ wo ètò ọ̀gbìn, ẹ wo àwọn nǹkan lóríṣiríṣi. Ààrẹ Tinubu, bẹ́ẹ̀ bá lè dá ìrànwọ́ orí epo padà, mo gbàgbọ́ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yóò fi ẹsẹ̀ múlẹ̀ ni o. Ó ní òun fẹ́ kí ààrẹ kí ó ṣe àṣeyọrí torí wípé àwọn jẹ́ ọ̀rẹ́. Ó ní ẹ wò ó, ààrẹ, ẹ gbé ìgbésẹ̀ tuntun o, ẹ dá ìrànwọ́ orí epo padà. Ó ní tẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ rí i pé gbogbo àwọn nǹkan tó gara yìí, gbogbo ẹ̀ ní ó wálẹ̀ o, tí pàṣípàrọ̀ owó ilẹ̀ òkèèrè òun gan yóò sì dínkù. Ó ní ẹ wò ó bàbá, ṣe rí ìyàn máa ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó orí eléyìí tó wá tún fi kún. Ó ní ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí, ẹ bá wa wá nǹkan ṣe sí, ẹ sọ fún àwọn tí ó jẹ́ olùṣòwò kí wọ́n wá lo owó wọn láti fi ṣòwò níbi ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ gan, ọ̀rọ̀ tó sì sọ ó pọ̀, ṣùgbọ́n kẹ́yìn bá lè rí balance ẹ̀ nínú ìwé ìròyìn Punch ní kẹlọ́ o, kẹlọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú òfurufú ni wọ́n ti fi àwọn bàálùú tó ní ṣe pẹ̀lú ìjagun ṣọwọ́ sí àárín gbùngbùn orílẹ̀-èdè yìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú òfurufú ni wọ́n ti fi bàálù ìjagun ṣọwọ́ sí àríwá àárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà nítorí láti fi ọkàn àwọn ènìyàn balẹ̀ àti láti jẹ́ kí ètò ààbò ní apá ibẹ̀ kó túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Nínú ọ̀rọ̀ kan tí agbẹnusọ fún iléeṣẹ́ àjọ tó ń rí sí ìjagun ojú òfurufú, ìyẹn àwọn ọmọ ogun ojú òfurufú, Air Commando Emi Ẹjọ́dámi, òun ni ó fi ọ̀rọ̀ yìí léde lórúkọ ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọmọ ogun ojú òfurufú, Hasan Abubakar. Ó jẹ́ kí ọ̀rọ̀ náà di mímọ̀ wípé àwọn fi àwọn bàálù ìjagun yìí àti bàálù tó ní ṣe pẹ̀lú ayárabíàṣá ṣọwọ́ sí Makurdi ní ìpínlẹ̀ Benue láti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ àti láti jẹ́ kí àwọn ará ìlú kí wọ́n ní ìfọ̀kànbalẹ̀ àti ìgbàgbọ́ nínú iléeṣẹ́ ológun, àti láti fi ojú lámẹ̀ntọ́ mú gbogbo àwọn tí wọ́n dàbí wípé wọ́n ń da omi àlàáfíà agbègbè náà rú. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ń ké sí gbogbo àwọn ará agbègbè náà wípé kí wọ́n fọkànbalẹ̀ o, kò séwu lóko àfi gìrì àparò. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹlẹ́mùkẹ́yẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà lélẹ́yìí wà, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Adamawa tí wọ́n ti fárígà o. Wọ́n ní àwọn ò mú Ribadu pé fún ọdún 2027. Wọ́n ní Ribadu ò sí lára àwọn táwọn máa endorse pé yóò lọ fún ọdún 2027. Àwọn ìjọba, àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Adamawa ni wọ́n mà ti sọ̀rọ̀ pé ìròyìn eléyìí tó ń jà lórí wípé àwọn endorse ẹni tí í ṣe Malam Nuhu Ribadu Wọ́n ní irọ́ ni o, irọ́ pátápátá, ò fẹ́ gèsè ni. Wọ́n ní wọ́n sọ pé níbi ìpàdé olóṣèlú kan eléyìí tí àwọn ṣe pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ láìpẹ́ yìí tí ó wáyé ní ìjọba ìbílẹ̀ Hong ni wọ́n sọ pé àwọn mà ti endorse Ribadu. Wọ́n ní irọ́ pátápátá ni o, gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tó fi léde ní ọjọ́ Ìṣẹ́gun tó sì buwọ́lù láti ọwọ́ akọ̀wé àgbà fún ìpínlẹ̀ náà, Muhammed Abdullahi. Ó ní ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí ṣẹ́rí ìbanilókọjẹ́ sì ni, ọ̀rọ̀ búkúbúkú sì ní nígboro ayé o, torí wípé àwọn ò mú Ribadu o, wípé Ribadu ni yóò ṣe eléyìí àti ẹ̀sọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ Ribadu. Ẹ wo ìròyìn ọ̀hún, ó wà nínú ìwé ìròyìn Punch. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ mú kẹkà lákàgbádùn.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjàkálẹ̀ àrùn ní orílẹ̀-èdè Nàìjíríà, èèyàn the Nigeria Center for Disease Control and Prevention, NCDC, ni wọ́n ti fohùn lédè o wípé àkọsílẹ̀ ó tún ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn tó ní ibà lásà ní orílẹ̀-èdè yìí ó mà tún ti pọ̀ sí i. Nínú ọ̀rọ̀ wọn àti nínú àkọsílẹ̀ tó fi ìdí ìròyìn yìí múlẹ̀ wípé àwọn àjọ náà, ìyẹn àwọn àjọ NCDC, wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé nínú àkọsílẹ̀ tí àwọn kọ kẹ́yìn láti bí ọ̀sẹ̀ 2 23, èyí tí wọ́n fi ẹnu rẹ̀ jóná sí ọjọ́ 2 oṣù kẹfà tí a wà yìí sí ọjọ́ 8 oṣù kẹfà ọdún 2025, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ènìyàn tí ó tún ní ibà yìí ó mà tún ti pọ̀ sí i káàkiri kọ̀rọ̀kọ́ndó orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì mú àwọn ìpínlẹ̀ kan gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bí ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Edo, ìpínlẹ̀ Bauchi àti Taraba. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n jẹ́ kó di mímọ̀ yìí pé àwọn tí wọ́n ní ibà aláṣà yìí ni wọ́n tún ti gbẹ́nu sókè ní orílẹ̀-èdè yìí. Wọ́n sì ń ké sí tìkìrìtìkìrì àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí pé kí wọ́n máa wà ní ìmọ́tótó, kí wọ́n sì yàgò fún gbogbo àwọn nǹkan tó lè fa okùnfà ibà aláṣà yìí lágọ̀ọ́ ara ọmọ ènìyàn. Ẹ fẹ́ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ó wà nínú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn yìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn àjọ tí ó ń gbógun ti lílo oògùn olóró àti tí wọ́n ń rí sí àwọn nǹkan tí ẹnu ń jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, NAFDAC, ni wọ́n mà ti sọ̀rọ̀ o. Wọ́n ní ẹ wò ó, àwọn mọ̀ ti ṣíṣọ lójú ètò kan eléyìí tí yóò mú tí yóò gbógun ti àwọn ayédèrú oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn àjọ NAFDAC yìí ni wọ́n mà ti sọ̀rọ̀ wípé ọ̀nà láti gbógun ti àwọn ayédèrú oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti sọ. Wọ́n sì sọ̀rọ̀ lára àwọn ìpéyàmọ́ eléyìí tí wọ́n ní. Wọ́n ní lára wọn ni àwọn tí ń ta oògùn ayédèrú, àwọn tí wọ́n tí gbogbo àwọn tí ń ṣe nǹkan tó lòdì sí nǹkan tí ó ní ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ yìí. Wọ́n ní ẹ wò ó, àwọn mọ̀ ti ṣe tán báyìí tó jẹ́ pé àwọn fẹ́ fi wá owó ẹ̀ bolẹ̀. Wọ́n sọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ń ṣe ìlanilọ́yẹ̀ ọlọ́jọ́ 2 eléyìí tí ó wáyé ní North Western, níbi tí adarí àgbà fún àwọn àjọ NAFDAC ọ̀hún, ọ̀jọ̀gbọ́n Christiana Adéyẹyè, tí ó ti ṣe àlàkalẹ̀ àwọn gbígbógun ti ayédèrú oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ náà la tún ti rí ẹni tí í ṣe Fraden Bitrus, adarí àgbà fún àwọn àjọ tó rí sí títa ọjà ọ̀hún, ìyún Professor Adéyẹyè, ló bá ṣàpèjúwe ẹ̀ pé ṣé rí àwọn oògùn búkúbúkú tí wọ́n tà ń gbòòrò ayé yìí ló máa ń ba àgọ́ ara àwọn èèyàn jẹ́, tó sì sọ̀rọ̀ wípé ẹ wò ó, àwọn àjọ NAFDAC ni wọ́n ti píyamọ́ tí wọ́n sì ti ṣíṣọ lójú ìpíyamọ́ àwọn ohun tí wọ́n ní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti àwọn tó bá ń ta oògùn ayédèrú. Ẹ wo ìròyìn ọ̀hún, ó wà nínú ìwé ìròyìn Vanguard. Ó bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ba ibùba àwọn agbésùmọ̀mí, wọ́n bàjẹ́ o. Bẹ́ẹ̀ ni gbogbo èròǹgbà wọn láti jí àwọn ènìyàn gbé ní kinní ọ̀hún ló di òtúbáńtẹ́. Ṣé ìmọ̀tú ìmọ̀jọ ìmọ̀ ẹni nìkan kì í dọjú alẹ́? Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ba ìpéyàmọ́ àti àlàkalẹ̀ tí àwọn báńdíìtì àti àwọn agbésùmọ̀mí tí wọ́n fẹ́ ṣe ní agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abẹ́ẹ̀gì ní ìpínlẹ̀ náà. Wọ́n sì náwó mú ọ̀kan lára àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tó jẹ́ ajínigbé tó ti ń sá káàkiri láti bẹ́ẹ̀ ọdún 2024.
Ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Clement Elijah. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, Clement Elijah ni wọ́n ló ti lọ́wọ́ nínú oríṣiríṣi àwọn ìjínigbé, tó sì jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti ń wá arákùnrin ọ̀hún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi léde, ìyẹn Ọmọlọ́lá Òdútọ́lá, ó ṣàlàyé pé Elijah ni ó ti ń da omi àlàáfíà agbègbè náà rú láti bí ọdún mélòó kan sẹ́yìn, kó tó di pé wọ́n tún fẹ́ ṣe ìjínigbé míì ní agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abúlé Abẹ́ẹ̀gì. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá àwọn náà ti táàdì tí wọ́n sì ti gbáradì pẹ̀lú wọn kó tó di pé wọ́n ba ìmọ̀ wọn jẹ́ àti gbogbo nǹkan tí wọ́n ń ṣe, tí wọ́n sì ná ọwọ́ mú wọn o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà, ẹ lè mú kẹ́sì yẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ti ń sọ wípé àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ̀rọ̀ síta wípé kí wọ́n máa ṣe pàṣípàrọ̀ àwọn tí ó jẹ́ alága fún ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa yìí. Àwọn agbègbè mẹ́jọ kan ní agbègbè Ìwájọwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n máa ti bẹ̀rẹ̀ wípé kí wọ́n máa ṣe ìyípòpadà àwọn tó jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba, wípé kí wọ́n ṣe é ní rotational headship, ìyún pípàrọ̀ ìjókòó alága kan tí ó bá ti wà ńbẹ̀ ní gbogbo àwọn agbègbè yìí. Nígbà tí àwọn alága àwọn agbègbè ọ̀hún tí wọ́n sọ̀rọ̀ wípé ó ti ní àwọn tí ó ti wà ní orí oyè tẹ́lẹ̀ tí wọ́n sì ń béèrè wípé kí wọ́n bá wọn yí ìjókòó yìí padà, wípé kí kíní ọ̀hún kó máa di tọ́rọ́ fọ́nkalẹ̀, kó máa jẹ́ gbogbo ìlú sí ìlú, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ àwọn ìgbìmọ̀ tí ẹni tí í ṣe Olúgbénga Bámgbóṣé àti àwọn èèyàn rẹ̀ tí wọ́n fi ṣọwọ́ sí kọmíṣánná tí ó ń rí sí ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ìjọba àbílẹ̀ àti oyè jíjẹ. Níbẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ tí àwọn agbègbè ọ̀hún tí wọ́n sì fohùn léde wípé ẹ wò ó, ẹ bá wa mójútó kí wọ́n máa ṣe pàṣípàrọ̀ ìjókòó àwọn lọ́balọ́ba o. Wọ́n ní kí ẹnìkan kó má ṣe jókòó síbẹ̀ pẹ́ títí, kí wọ́n gbé ká gbogbo àwọn ìlú eléyìí tó wà ní agbègbè wa níbí. Níbẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ tí àwọn èèyàn náà tí wọ́n sì ń ké sí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àti gómìnà Ṣèyí Mákindé. Wọ́n ní bàbá, ẹ dákun, ẹ bá wa yọjú sí ọ̀rọ̀ yìí, ẹ bá wa fojú àgbà wò ó, kẹsì wò ó nítorí àlàáfíà àti ìdájọ́ eléyìí tó lọ́rìn. Àwọn tí ó jẹ́ àwọn èèyàn yìí ni wọ́n mà ti sọ̀rọ̀ lórí wípé àwọn apá kan ni wọ́n ń gbé ìjókòó lọ́balọ́ba fún ní ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ní agbègbè wa, tí wọ́n sì ti sọ̀rọ̀ síbẹ̀. Ẹ wo, bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ìròyìn ọ̀hún, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí. Gómìnà ìpínlẹ̀ Benue ni ó ti fohùn léde o, tó sì ṣàlàyé pé òun ò ṣe àtìlẹ́yìn fún kí àwọn ènìyàn kí wọ́n máa dáàbò bo ara wọn, ṣùgbọ́n òun fọwọ́ sí àwọn ọlọ́pàá agbègbè, ìyẹn community police. Ó ní òun fọwọ́ sí o. Ọ̀rọ̀ yìí kò ṣẹ̀yìn bí oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ làlúrí àti ìṣẹ̀lẹ̀ ìṣekúpani èyí tó ń lọ ní ìpínlẹ̀ náà, tí àwọn ará ìlú ní agbègbè náà tí wọ́n sì ń fohùn léde wípé ó ṣeé ṣe kí oníkálukú kó máa ṣàbòbò ara rẹ̀. Nígbà tí gómìnà náà tó ń kópa nínú ètò kan lórí móhùnmáwòrán lánàá òde yìí ló ti sọ̀rọ̀, tó sì ṣàlàyé pé òun ò fọwọ́ sí irú ìgbésẹ̀ báyìí, ṣùgbọ́n òun fọwọ́ sí àwọn ọlọ́pàá agbègbè kí wọ́n máa ṣàbòbò àwọn ará ìlú, nítorí pé oríṣiríṣi ìṣòro tó ń ṣẹlẹ̀ ní agbègbè náà yóò padà di ohun àfìsẹ́yìn tí eégún fi sọ. Ṣùgbọ́n tó bá di wípé oníkálukú mú nǹkan ọjà káàkiri láti ṣàbòbò ara rẹ̀, ó ní ààbò tá à ń sọ yìí pé a fẹ́ ṣàbòbò ara wa yìí, ààbò náà kò lè fẹsẹ̀ rinlẹ̀. Ṣùgbọ́n kí àwọn ọlọ́pàá agbègbè tí wọ́n bá lè ṣàbòbò àwọn ará ìlú pẹ̀lú àwọn ọlọ́pàá ìjọba àpapọ̀ tó ti wà, kí wọ́n ṣiṣẹ́ papọ̀, ó ní eléyìí yóò jẹ́ kó dára. Ìwé ìròyìn Punch ló Punch rẹ̀ ń jáde, ẹlẹ́mùkẹ́yẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch òun náà ni ìròyìn eléyìí wà o, níbi tí àwọn mọ̀lẹ́bí ẹnumi àgọ́ ìwé ìròyìn Vanguard, níbi tí àwọn mọ̀lẹ́bí ọba aláyé kan ní ìpínlẹ̀ Abia tí wọ́n mà ti fárígà. Wọ́n ní wọn ò ní sin òkú ọba aláyé náà o, Bí ò bá jẹ́ wípé wọ́n ṣe àyẹ̀wò eléyìí tí wọ́n máa ń ṣe fún òkú ní apá abẹ́ o. Ìbẹ̀rùbojo ni ó mà ti mú ní agbègbè Nwano ní ìpínlẹ̀ Abia látàrí bí àwọn mọ̀lẹ́bí ọba kan àti àwọn alẹ́nulọ́rọ̀ agbègbè náà bí wọ́n ṣe kọ̀ jálẹ̀ wípé ẹ wo òkú ọba aláyé tí ń ṣe Ntanlaku Oboro, His Royal Majesty Eze Samuel Ajiri, wọ́n ní wọn ò ní sìn o láì jẹ́ pé wọ́n bá ṣe àwọn àyẹ̀wò eléyìí tó yẹ kí wọ́n ṣe fún òkú yìí. Ni àwọn mọ̀lẹ́bí bá fárígá o. Ẹ̀sùn ọ̀hún ni wọ́n mà kọ tako, wọ́n kọ ìwé ẹ̀sùn ọ̀hún tako ọ̀gá àgbà àwọn ọlọ́pàá IGP ní ọ̀sẹ̀ tó lọ, tí wọ́n sì sọ wípé ẹ wò ó ní àwọn awuyewuye kan tí ó rọ̀gbà mọ́ ikú ọba aláyé ọ̀hún. Wọ́n ní ẹ wò ó, wọn ò gbọ́dọ̀ ṣe ètò òkú rẹ̀ o, wọ́n gbọ́dọ̀ ṣe ìdájọ́ eléyìí tó lọ́rìn lórí ikú ẹni náà. Ẹ̀sùn ọ̀hún tí wọ́n kọ òun náà wọ́n kọ látọwọ́ ọ̀gbẹ́ni Joseph Igwe, ẹni tí í ṣe olórí àwọn adájọ́ ní apá abẹ̀wọ̀n Emo Ubani Sanni San and Co ni wọ́n ti sọ̀rọ̀ wípé ẹ wò ó, wọn ò gbọ́dọ̀ sin òkú yìí o, wọn ò gbọ́dọ̀ sin pé ẹ wò ó, ó ní àwọn nǹkan tó rọ̀ mọ́ òkú bàbá yìí, á fẹ́ kí wọ́n ṣe ìwádìí kí wọ́n sì ṣe àyẹ̀wò orú ikú eléyìí tó pa á. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn ọ̀hún. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn yìí. Ògbóǹtarìgì eléré orí ìtàgé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adébáyọ̀ Sàlámì ó ti ṣetán báyìí láti fi fọ́nrán fídíò kan síta láti sàmì 60 ọdún tó ti wà lágbo eré. Ògbóǹtarìgì tó dánítọ́ nínú eré orí ìtàgé Adébáyọ̀ Sàlámì ni ó ti ń múra kùkù kẹ̀kẹ́ láti ṣe àyájọ́ 60 ọdún tó ti ń ṣe eré orí ìtàgé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì fẹ́ fi fọ́nrán fídíò kan ṣọwọ́, ó sì fẹ́ fi sọrí ayẹyẹ ọ̀hún. Fọ́nrán fídíò náà òun ni ó pè ní Her Excellence. Gẹ́gẹ́ bí ó ṣe wí, àgbà ọ̀jẹ̀ tó tún jẹ́ ẹni ọdún 82 ọdún ọ̀hún ni ó bẹ̀rẹ̀ iṣẹ́ ká máa ṣe eré lórí ìtàgé láàrin ọdún 1964, tó sì darapọ̀ mọ́ àgbà ọ̀jẹ̀ kan Òjó Ládìpọ̀, kó tó di pé Òjó Ládìpọ̀ ó jáde láyé. Lẹ́yìn ìgbà ìjáde láyé Òjó Ládìpọ̀ ní Adébáyọ̀ Sàlámì òun náà bọ́ sí ipò adarí nínú agbo eré Òjó Ládìpọ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Nation bó ṣe ń jábọ̀ rẹ̀, ìwé ìròyìn ọ̀hún ó ṣàlàyé wípé eré àkọ́kọ́ tí Adébáyọ̀ Sàlámì tó ṣe òun ni wọ́n ń pè ní Ogun Àjàyí, tó sì gbé fọ́nrán fídíò ọ̀hún jáde ní ọdún 1985. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí ọmọ rẹ̀ Fẹ́mi Adébáyọ̀ tó fi síta, ó ní fọ́nrán fídíò tí bàbá òun fẹ́ gbé jáde òun ni ó pe orúkọ rẹ̀ ní Her Excellence, tí yóò sì jáde ní ọjọ́ 29 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà jáde, ẹlẹ́mukẹyẹ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú, àwọn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n mà ti ṣèkìlọ̀ wípé kí wọ́n má ṣe yọ Anyanwu kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní ó lè dá ìyapa sílẹ̀ ṣáájú ìpàdé gbogbogbò ti 100 rẹ̀ tí ó wáyé tí wọ́n ti pìyàmọ́ fún 30 ọjọ́ oṣù kẹfà yìí. Bẹ́ẹ̀ ni àwọn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n mà ti ń ṣe ìkìlọ̀ wípé kí wọ́n má ṣe yọ Sẹ́nitọ́ Samuel Anyanwu. Wọ́n ní tí wọ́n bá yọ ọ́, ó lè ba ọjọ́ iwájú ẹgbẹ́ òṣèlú ọ̀hún jẹ́. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tán fi léde láti ọwọ́ ẹni tí í ṣe agbátẹrù fún ìpàdé náà, Aminu Da Sadiq, ní ọjọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ni àwọn adarí ẹgbẹ́ náà ni wọ́n ti ń sọ pé ẹ jẹ́ kí àlàáfíà kí ó wà, ẹ tẹ̀lé òfin, ẹ má ṣe yọ Anyanwu tí àkókò rẹ̀ ò bá tí ì pé o, ẹ jẹ́ kó parí àkókò rẹ̀ ní oṣù kejìlá. Àwọn alẹ́nulọ́rọ̀ yìí ni wọ́n tẹnumọ́ wípé ẹ jẹ́ kí ìṣọ̀kan kí ó wà. Wọ́n ní ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ kí wọ́n yan kán rí ara wọn gẹ́gẹ́ bí adarí rere o, ẹ má ṣe yọ ẹnikẹ́ni nítorí ìjà eléyìí tó ń lọ ní abẹ́nú o. Wọ́n ní ẹ dúró di oṣù kejìlá tí yóò parí sáà rẹ̀, tí yóò sì bọ́ sí ẹ tí yóò sì parí sáà rẹ̀. Wọ́n ní àkókò náà ni kẹjọ ṣẹ̀ṣẹ̀ fi ṣẹlẹ̀ o, ẹ má yọ o, torí wípé bí ẹ bá yọ ọ́ báyìí, ó ṣeé ṣe kí ẹ da àlàáfíà àti ọjọ́ iwájú inú ẹgbẹ́ òṣèlú PDP rú. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún o.
Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ kí n mú ìròyìn yìí wá ní kíákíá o. Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà rí ìròyìn yìí. Ilé ẹjọ́ ti júwe ọgbà túnirọ fún arákùnrin kan tó lo kinní rẹ̀ ní ìlòkulò lórí ọmọ ọdún 9, ó sì bà ibẹ̀ jẹ́ pátápátá ni wọ́n bá ní gbogbo ìyókù ayé rẹ̀ nínú ọgbà túnirọ ni yóò ti lò ó. Adájọ́ Abíọ́lá Sọládòyè òun ni ó gbé ìgbẹ́jọ́ yìí kalẹ̀ ní ìpínlẹ̀ Èkó ní ilé ẹjọ́ tó ń rí sí fífipá bánilòpọ̀ lọ́nà àìtọ́ àti ìlòkulò àwọn ènìyàn ni ó ti rán ẹni ọdún 44 kan tó jẹ́ ọkùnrin lọ sí ọgbà atúnirọ pẹ̀lú gbogbo ìyókù ayé rẹ̀ ni yóò fi wà nínú ọgbà atúnirọ náà lórí wípé ọmọ alábàágbálẹ̀ rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 9 tí wọn ò fi orúkọ rẹ̀ léde, ọmọ alábàágbélé rẹ̀ yìí ni ó fi kinní rẹ̀ ó fi ṣe kinní yẹn fún o, tó sì bà ibẹ̀ jẹ́ pátápátá. Nígbà tí adájọ́ Sọládòyè tó ń gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀, ó ní ìwọ arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Otto Edit, ó ní ó ti jayò pa, ó sì ti lo kinní rẹ̀ ní ìlòkulò. Lẹ́yìn ìgbà tó fi kinní rẹ̀ hàn ìjọba tán, wọ́n ní ẹ̀sùn àti ìjìyà tí ó ní lábẹ́ ọ̀ràn tó dá yìí òun ni wípé gbogbo ìyókù ọjọ́ ayé rẹ̀ ló fi wà nínú ọgbà túnirọ lórí ìlòkulò tó lo kinní rẹ̀ tó fi ṣe kinní yẹn tó fi bà ibẹ̀ jẹ́ pẹ̀lú ọmọ ọdún 9. Ìwé ìròyìn Punch ló Punch rẹ̀ wọ́n jáde o, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard òun ni ìròyìn eléyìí wà níbi tí àwọn sẹ́nẹ̀tì tí wọ́n mà ti sọ̀rọ̀ pé ó ti sú wa ká máa ṣọ̀fọ̀ ní gbogbo ìgbà, àkókò ó ti tó báyìí tí òpin ó dé bá o. Àwọn sẹ́nẹ̀tì ló mà fi gbé ta wípé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ó mà ti tó gẹ́ fún láti máa ṣọ̀fọ̀ káàkiri lójoojúmọ́ káàkiri àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ ní àwọn apá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní pàápàá jùlọ níbi tí àwọn agbébọn ti lọ sí agbègbè Yẹ̀lẹ̀wátà ní ìjọba ìbílẹ̀ Gúwà ní ìpínlẹ̀ Benue tí wọ́n sì pa àwọn tó tó 200 níye o ní alẹ́ ọjọ́ Ẹtì yún ọjọ́ 13 oṣù kẹfà ọdún yìí. Níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, kí àwọn tí ó ti tó gẹ́ káwọn ọmọ ṣọ̀fọ̀. Wọ́n sì pariwo, wọ́n ní ẹ wò ó, kí òpin dé bá gbogbo kinní yìí o. Àwọn tí ó jẹ́ sẹ́nẹ̀tì yìí ni wọ́n fohùn léde nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun nílùú Àbújá, tí wọ́n sì sọ̀rọ̀ wípé kinní yìí kí òpin kó dé bá ní o. Wọ́n ní bí ààrẹ Tinubu bá ti débẹ̀ lónìí, àwọn gbà pé gbogbo kinní yìí ó yẹ kó rọlẹ̀. Àwọn ọmọlédè Nàìjíríà, we are tired, àti ó ti sú wa, ó ti rẹ̀ wá ká máa ṣọ̀fọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lójoojúmọ́, ó ti sú wa, òpin gbọ́dọ̀ débá ni àwọn sẹ́nẹ̀tì má ti fohùn léde. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo fẹ́ mú ìròyìn wá ní belenja. Ìjọba ìpínlẹ̀ Benue ni wọ́n ti kéde òní ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2025 wípé kò ní í sí láti jẹ́ kí àwọn òṣìṣẹ́ ìjọba àti gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà kí wọ́n lọ sí ẹnu iṣẹ́. Wọ́n kéde yìí gẹ́gẹ́ bí ìsinmi lẹ́nu iṣẹ́ láti bu iyì àti ẹ̀yẹ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ́ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi síta láti jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé àwọn mọ pàtàkì ìbẹ̀wò tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ ṣe sí ìpínlẹ̀ náà, wọ́n sì kéde wípé òní yìí o, ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2025 yóò wà fún ìsinmi fún àwọn òṣìṣẹ́ lẹ́nu iṣẹ́ láti gbé oríyìn fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìbẹ̀wò ààrẹ òun ló ní í ṣe pẹ̀lú oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ làlúrí bí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani, ìjínigbé tó ti fẹsẹ̀ rinlẹ̀ tó ń gògò ní ìpínlẹ̀ náà. Ìdí rèé tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fi fẹ́ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹlẹ́mukẹ́ yẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ààrẹ Tinubu tó mà ti ń sọ̀rọ̀ wípé àwọn tí ó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà yún INEC, ó ní àwọn gan ní òpó òṣèlú ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Tinubu ló sọ wípé àwọn àjọ INEC yìí gan-an mà ní òpó tí ó jẹ́ eegun wa, eegun lẹ́yìn ọgbà, eegun ẹ̀yìn fún òṣèlú ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Tinubu ló sọ eléyìí ní ọjọ́ Ìṣẹ́gun Lásìkò tó ń ṣe ìṣísọlójú iṣẹ́ kíkọ́ ilé fún àwọn àjọ INEC ní olú ìlú ilẹ̀ wa Àbújá, níbẹ̀ ni ó ti sọ̀rọ̀ wípé àwọn INEC yìí gan ni òpó gbòógì fún òṣèlú ìjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ mú bẹ́lẹ̀ ń jà torí àkókò wa ti lọ. Bẹ́yìn bá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Níbí náà láti fi òpin sí ìròyìn kíkà fún títí òwúrọ̀ òní. A ó sì ṣe ojú òpó kalẹ̀ báyìí fún àwọn aráalé láti bá wa pẹ̀kẹ́lù lórí àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan tí a ti mú wá ṣe tí ìgbọ̀yìn. 07047700064 òun ni ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù. 07047700064 ní ojú òpó ọ̀hún. Hello, ẹ kú ojúmọ́ o. Ẹ káàárọ̀, orúkọ yín o. Ọlọ́run ló ń ṣètò.
Ẹ ní tẹni gbígbé o.
Àmín o.
Ìjọba sílẹ̀ láti ṣe yín.
Àgbọ̀ o.
Èyí tèmi fẹ́ dá sí.
Ìjọba kílẹ̀ pé?
Ìjọba sílẹ̀ láti ṣe yín. Ìjọba sílẹ̀ láti ṣe yín.
À ń gbọ́ yín báyìí.
Èyí tèmi fẹ́ dá sí ni ti ìpa ọ̀rọ̀ ti Benue. Inú mi dùn pẹ̀lú bí gómìnà yẹn ti sọ pé kí wọ́n má máa ṣọ́ra wọn. Tó bá ń ṣọ́ra wọn sìn, ọ̀tọ̀ tún ní tí ó máa ṣẹlẹ̀ ń bẹ́. Torí Ọlọ́run ló mọ ohun tí kálukú fi máa ṣọ́ra rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀rẹ̀ òun ní ti arákùnrin tó ṣe kọ̀tọ́kọ̀tọ́ pẹ̀lú ọmọ ọdún 6 yìí. Tó ẹjọ́ tí adájọ́ dá fún yẹn náà, ó wà òkè. Tó bá yẹ pé wọ́n ṣe ń dá fún gbogbo wọn ní látọjọ́ ìnáwó ẹ kí ìwà burúkú yìí kó ti dínkù. Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ẹ̀ ní sì ẹ̀ ní síta ìjọba sílẹ̀ láti ṣe.
Ẹ ṣé o, ìjọba ṣínà. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. 07047700064 ní ojú òpó tẹ́ fi bá wa pẹ̀ kẹ́lù. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Orúkọ mi ni Abdullah láti ìlú Ìṣẹ́yìn.
Láti ìlú wo?
Láti ìlú Ìṣẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn, à ń gbọ́ yín sà.
Àti ẹ̀kọ́ ètò.
Àdúpẹ́ sà.
Ọlọ́run gbàdúrà wa o.
Àmín.
Nípa ọ̀rọ̀ àwọn ọmọ Tinubu tó lòun lọ sí ìlú Kàdúnà láti lọ ṣàbẹ̀wò sí wọn yẹn. Lẹ́kùn kan bá wa ṣe dáadáa kí àwọn ajínigbé àkàtì nípa ẹ̀ tí wọ́n dẹ́kun wọ́n lè fi wọ́n ń bẹ́. Wọ́n sì fún wọn ní àwọn tó ní ìdáàbòbò tó lágbára jù Nàìjíríà. Ọlọ́run ìjọba jẹ́ o.
Àmín o. Ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó. Hello.
Hello.
Ẹ yí rédíò yín sílẹ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Yes, Sulaiman Kabiru ní láti Tèdè.
Láti ìlú Tèdè, à ń gbọ́ yín sà.
Mo kí ẹ ní tẹnugbó bí ọwọ́.
Àmín o.
Lórí ọ̀rọ̀ tí àwọn NCDC sọ, mo rọ gbogbo wa pé ká mójútó ètò ìlera wa o. Ọlọ́run wa pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan. Bákan náà mo kí bàbá wa Adébáyọ̀ Sàlámì, gbajúgbajà òṣèré, Ọlọ́run nípa wọn fa nísìnyí. Gbogbo ọmọ Nàìjíríà àyìnbá kọ́kọ́ nínú eré tí wọ́n ṣe.
Ẹ ṣé o.
So mo kí yín.
Ẹ ṣé o. Ẹ ṣé o láti ìlú Tèdè. 07047700064, 07047700064 lójú òpó. Hello, ẹ káàárọ̀ o. 070 àtọ̀dọ̀ yín ló ti já o. 07047700064 òun ni ojú òpó tẹ́ fi bá wa pẹ̀ kẹ́lù ú. Lójú òpó ayélujára àwọn ènìyàn sì ti pọ̀ níbẹ̀ ń bìbà fíìkì. Hello, ẹ káàárọ̀ o.
Bàbá pẹ̀tọ́.
Ọlọ́run ló ń ṣètò, orúkọ yín.
Sọ̀rọ̀ láti sẹ́yìn, bàbá Mẹ́sì.
À ń gbọ́ yín sà.
Ètò ààbò ìlú, ọlọ́wọ́n ṣàríwá Nàìjíríà, ohun tó ń ṣẹlẹ̀ ní tó lè Benue yẹn lè fẹ́ sọ̀rọ̀ lé lórí, kọ́lọ́wọ́n gbà wọ́n níbẹ̀ o. Àbáwá Tinubu tó máa ń ṣe àbẹ̀wò síbẹ̀ kó bá mójútó kí yẹn ti ń gbilẹ̀, ó ti pẹ́ látọjọ́ pípẹ́ wá tá ti ń gbọ́. Ọlọ́run ní àní sọ ẹ̀mí ní o, ìrẹ́ wọn ní gbogbo ìrẹ́ wa àní kiri onírẹ̀ o. Ẹ dákun kó bá mójútó wọn, wọ́n ṣàánú wọn lórí yẹn o. Ọlọ́run máa ṣàánú gbogbo wa o.
Àmín o, ẹ ṣé o. Ẹ ṣé o.
Ìyẹn ò ní bàjẹ́.
Ẹ ṣé o. 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Àkó ètò, àlùfáà Olúwa ló gbọ́n látàpà. Pẹ̀lú ògùn Ọlọ́run, ìbànújẹ́ ò ní kẹ̀yìn o.
Láti lọ tápà. Àmín Ọlọ́run.
Mo kí bàbá wa Adébáyọ̀ Sàlámì, wọn kú oríire. Wọn ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti ẹnìkọ̀ọ̀kan àwa náà.
Àmín o.
Bákan náà rí ọ̀rọ̀ arákùnrin tí ó bá ọmọ ọdún 9 ṣeré yẹn, tó bá ṣiṣẹ́ kúṣe yẹn. Kíjọba fọwọ́ òfin tó le kó fi mú ni o. Torí pé irú
Wọ́n ti fọwọ́ òfin tó lè mú, wọ́n ti fi mú ọdún gbogbo ọjọ́ ayé rẹ̀ yóò lò nínú ọgbà atúnirọ.
Tọ́ èèmù bá ti ṣe ní ìsìn yóò kọ́ ará yòókù náà lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn tí wọ́n wúrú àbẹ̀bẹ̀ yóò kọ́ wọn lẹ́kọ̀ọ́. Pẹ̀lú ògo Ọlọ́run fún àwọn ọmọ wa tọrẹ lágbára Ọlọ́run.
Àmín.
A sì ní ṣìṣe àfọlù alúgbọ́n lẹ́tàpá.
Ẹ ṣé o. 070477064, 070477064. Ẹ kú ojúmọ́ o.
Àbẹ̀kẹ́rẹ́.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Ojúmọ́ o.
Ojúmọ́ ni sir.
Àpò àná gbogbo ẹ̀jẹ̀ ńkọ́ o.
Ilé wà dáadáa.
Orúkọ mi ni Rami Sọ́lé látàbí àwáyé.
Ẹ káàárọ̀ sir.
Ẹ̀rà. Ẹ̀yin nǹkan tí mo fẹ́ dá sí nínú prógámù yẹn. Ẹni tí ó lọ fi kinní rẹ̀ ṣe mátọ̀ tó lọ fi hùwà mátọ̀ fún ọmọ oṣù 9 àbọ̀mọ ọdún 9 nìyẹn.
Ọdún 9.
Ẹ dákun, kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ gan ní Nàìjíríà? Kò fẹ́ gbọ̀nà kan yí èmi mọ́. Tí ẹ bá fẹ́ ṣẹ̀yọ́ bẹ́ẹ̀ ni, ṣé èèyàn mọ tó lè lọ dọ́gbọ́n ni? Gbogbo iléeṣẹ́ tí wọ́n sáà ti ń ṣe kinní ní sápọ̀ káàkiri kì. Tó fún wa jẹ́ pé ọmọ tí ọjọ́ orí rẹ̀ ò tí ì dàgbà, tí ò tí ì tó nǹkan kan, tó bá jẹ́ ọmọ tiẹ̀ ní wọ́n bá hurú wà ní fún kọ́. Ẹ dákun, kíjọba ọ̀dàkùn kọ́ bá wa ṣe ìgbésẹ̀ sí ìrìn àjò yìí, kò dá rárá o.
Ẹ ṣé o.
Kò dá, kò dá o, kò dá o.
Ẹ ṣé o.
Ọlọ́run wà pẹ̀lú wa o.
Ẹ ṣé o, ẹ ṣé o, àdúpẹ́. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Lójú òpó ayélujára, Bámidélé Olúwaṣẹ́gun wọ́n ń kí wa láàárọ̀ yìí. Àròwòdùyè Gàfáàrù, àwọn náà wọ́n ti kí wa. Ìtìsólórí ọlọ́jà ìbí Olúwaṣeun wọ́n ń kí wa. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀ o. 070477064, 070477064. Yusuf Taofik Awáyéwá ṣerere, àwọn náà wọ́n ń kí wa ní ojú òpó ayélujára láàárọ̀ yìí. Ismail Jamiu wọ́n ń kí wa. Aminu Ọláyínká wọ́n ń kí wa o. Bẹ́ẹ̀ ni Lukman Jẹ́jẹ́ Amsat wọ́n ń kí wa. Lukman Jẹ́jẹ́ wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello sir.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o, a kú ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Iléeṣẹ́ síbò níbàjẹ́ o, àbá ìta láti lù àní o.
Láti ìlú Lùà, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni, ẹni tí tó fi kinní rẹ̀ ṣe kinní fún aláìtọ́ ni, ó yẹ kí wọ́n fi jófin ni.
Kò tún sí.
Tí wọ́n bá ti fi jófin, kò ní máa wáyé bẹ́ẹ̀ mọ́.
Ọ̀dà.
Iléeṣẹ́ síbò níbàjẹ́ o.
Ẹ ṣé o. Wọ́n ti fi jófin, wọ́n ti fi jófin. Òfin wo ló tún kù tí wọ́n fi jó báyìí? Ó ti wà ní ọgbà túnirọ pẹ̀lú gbogbo ìyókù ọjọ́ ayé rẹ̀ ń yóò fi lò ó. Tírú ròyìn yìí báyìí bá jáde, à ń kà á sétí gbọ́ yín láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé bí ìjọba bá sọ pé àwọn ń ṣiṣẹ́ ìwádìí, iṣẹ́ ìwádìí ìjọba kì í yá, ṣùgbọ́n gbà tí wọ́n bá padà fi ẹnu iṣẹ́ ìwádìí wọn jóná, wọ́n ó ṣe ìgbésẹ̀ tó lágbára lórí ẹni tó bá hùwà kò tọ́. Gbogbo ìyókù ọjọ́ ayé arákùnrin ẹni ọdún 44 òun ni wọ́n ní yóò fi wà ní ọgbà túnirọ. Tó kọlọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀, orúkọ yín o.
Ooo, ẹ kúṣẹ́ o.
Àdúpẹ́ o.
Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín o.
Gbogbo ètò Ọlọ́run ní jẹ́ ká ẹ ṣiṣẹ́ o.
Àmín o.
Ẹ bá a sanwó lórí wa, ẹ̀yìn wàhálà ìpanijogún yìí ó ti ń pọ̀ jù. Ẹ bá a sọ, ẹ bá kí wọ́n gbìyànjú lórí wa nígbà tí ìṣe ogun abẹ́lé tógun ìlú mi bá ti wá fẹ́ bá àjà, kí la fẹ́ ṣe lórí ẹ̀? Ẹ jẹ́ ká gbìyànjú o. Ẹ bá a sọ fún kí wọ́n gbìyànjú o. Ọlọ́run kọ́ ìmọ̀ ṣe o.
Àmín, ẹ ṣé o.
Ọlọ́run Ọlọ́run tóbi lé Ọlọ́run lálẹ́kọ̀ọ́. Èmi ni Lamidi Yusuf ilé Káyọ̀tù.
Láti lóòtú, ẹ ṣé o bàbá. 070477064. Alábẹ́lówó Suliat kò fowó rọlá wọ́n ń kí wa. Adéọlá Anna, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Fatai Arówóduyè wọ́n ń kí wa. Ashish Ọlábọ̀dé wọ́n ń kí wa. Abdulwasiu Ọmọjagun, Ìdòwú Ọmọtọ̀ṣọ́ wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lẹ́ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ kó ètò, Ọlọ́run ní bàjẹ́ o.
Àmín o.
Orúkọ tèmi ni Àfíìsì Apia Àtúríṣe láti Òkè Súdẹ̀ láti Ṣakí.
Ẹ káàárọ̀ sà.
Àti ààrẹ wa bàbá Tinubu, mo kú Nàìjíríà, Ọlọ́run jẹ́ Nàìjíríà bàjẹ́ o.
Àmín o.
Nípa ọ̀rọ̀ tí wọ́n bá wọn sọ, tí wọ́n nípa ọ̀rọ̀ ìrìnlẹ́wọ́ epo tí wọ́n yọ kó lérí bẹntiró, kí bàbá kọ́ da padà, kí bàbá dá kíní padà, kó gbọ́mọ́rìn tí wọ́n àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n bá wọn sọ, torí pé lẹ́wọ̀n ajájú wọn ti rọ ìrìnlẹ́wọ́ epo fẹ́lẹ́ ti lérí epo. Ẹ̀rí pé ọrọ̀ ajé Nàìjíríà ọ̀dẹnukọlẹ̀, ọrọ̀ ajé Nàìjíríà kò kọ̀dọ̀ sókè mọ́. Kíní ìtọ́wá ìdá padà, ẹ̀rí pé ọrọ̀ ajé Nàìjíríà ọ̀pá sókè padà, gbogbo rẹ́sí wọn, ẹ̀wà wọn, oúnjẹ wọn.
Gbogbo ẹ̀ náà wọ́n pàṣẹ àyè padà. Arákùnrin tètè bá ọmọ oṣù 9 tó bá ṣe ìṣekúṣe.
Ọdún 9.
Ọdún 9 àti àti àwọn ìjọba níbi òfin tó bá yẹ fún fi mú torí ìwọ̀n ajé yẹn ní ti ń pọ̀jù lórí Nàìjíríà. Ọmọ ọdún 9, àwọn ọmọ ọdún 6 kó máa ṣe ìṣekúṣe fún tó ẹgbẹ́ ẹni sọ ẹni sì sọ o.
Àmì, ẹ ṣé o.
Ìṣẹ̀lẹ̀ rédíò òkè o kò ní bàjẹ́ o.
Àmì, ẹ ṣé o, ẹ ṣé sá o. Noah Rasheed, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Bello Warisat, àwọn náà wọ́n ń kí wa. Victor Ẹ̀jẹ̀, wọ́n ti kí wa ní àárọ̀ yìí lójú òpó ayélujára 070477064. Prince Ìgbàyílọlá Ali Imam, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Látẹ̀lẹ́ ọ̀kẹ́ Táíwò.
Láti ìlú ẹlẹ́kọ̀ọ̀kan.
Lórí ọmọ tó ń bá bàbá tí ń bọ́ ọmọ ọdún 9 sùn, mo fẹ́ dá sí. Ohun tí mo kẹ̀rí bẹ̀ ni pé káwọn ìjọba wa tó bá yẹ kó wọ́n ti ń pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀.
Irú ìdájọ́ tó lè wo lẹ́yìn ń sọ lórí ẹ̀rọ yìí? Ìjọba wọn ò ní ṣe irú ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé yìí. Wọ́n ó ṣe iṣẹ́ ìwádìí, kí ló fà á, àwọn wo ni wọ́n jọ ṣe é, àwọn wo ni wọ́n lọ́wọ́ nínú rẹ̀, kó tó di pé wọ́n ó ṣe ìdájọ́. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́.
Ojúmọ́ ni, orúkọ yín o.
Iléeṣẹ́ Zip FM oníbàjẹ́ o.
Àmín o.
Orúkọ mi ní Saheed Rédíónìkì láti Ṣakí.
Ẹ káàárọ̀ sà.
Nípa ọ̀rọ̀ subsidy tí wọ́n gba bàbá nímọ̀ràn pé kí wọ́n dá padà. Nítorí gbà tí wọ́n yọ subsidy yẹn, rí i pé subsidy yẹn kò lápá lára wa, kàkà orúkọ lápá sí dáadáa, ń lápá sí kan yòókù ni. Wọ́n sì ti gba bàbá mọ̀ràn yẹn ṣe pé kí wọ́n dá subsidy yẹn padà, kí wọ́n máa san subsidy. Òun ní gbogbo mẹ̀kúnnù ń jẹ. Ẹ rí i pé wọ́n ṣe yọ subsidy yẹn báyìí bí ìgbà yìí pé gbogbo nǹkan fò lókè ni. Ọlọ́run ọ̀lànà wa o. Èyí tó sì ṣe píkópíkó pẹ̀lú ọmọ ọdún 9 yẹn, ẹ rí i pé àríkọ́gbọ́n ló yẹ kó jẹ́ fún gbogbo àwọn tí wọ́n máa ń ṣerú rẹ̀. Àríkọ́gbọ́n ló yẹ kó jẹ́, nítorí náà wọ́n ní kọ́lọ̀ ló gbogbo ìgbésí ayé rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n yẹn. Kò ní wálé mọ́, kò sí pé báyà ń ṣèyàwó, kò sí pé báyà ń ẹ̀ ní wọ́n máa bẹ títí tí ó fi lo gbogbo ayé rẹ̀ tán. Ṣé ìdájọ́ ẹ̀ ní sin àtẹni tó tún fẹ́ ṣe? Ṣé ilé ẹ̀ ní sin àríkọ́gbọ́n? Ìtẹni tó bá tún fẹ́ ṣe rú rẹ̀ ó gbà á bí báyé lágbájá ṣe rí. Ṣé kí tèmi ní orí bẹ́ẹ̀ yàn jáwọ́ ń bẹ. Tọ́ bá fẹ́ yàwó, fẹ́ yàwó, tí yàwó kẹ̀ ọ̀bá tó fẹ́ méjì, fẹ́ mẹ́ta. Ọlọ́run ọ̀lànà wa, God bless Nigeria. Orúkọ mi Saheed Rédíónìkì láti Ṣakí.
Ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ ní abala tá a dé báyìí. Ká lọ sí abala kejì, abala fìjìláńtẹ́, níbi tá a ti sọ̀rọ̀ nípa ètò ààbò. Ìgbà tá a bá ṣẹ́rí padà dé, a ó máa tẹ̀síwájú ní abala fìjìláńtẹ́. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa o, àmọ́ rírì yín o.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbó. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlókè òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mọ́ fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú. Rédíò wo ló mi ìlú mi lẹ̀?
C 89.1 FM.
Rere ní ká máa ṣe, ìwà rere ní ká máa hù. Zip FM 89.1, Òkèhò, ìpínlẹ̀ Ọ̀yọ́, the Entrepreneur Radio, ẹ máa gbọ́ wa.
Abala tá a dé yìí, òun ni abala fìjìláńtẹ́. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nípa ètò ààbò, ká gba àwọn olórí wa, àwọn aláṣẹ wa, ká gbà wọ́n nímọ̀ràn àti ká ta wọ́n lólobó nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè wa.
Kájọ wà ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn elétò ààbò, torí pé ààbò ara ẹni làbò ìlú. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yes.
Olùwà máa fún wa ṣe, mo ṣe máa ń gbádùn CPFM yìí gan-an.
Ẹ mọ̀ ṣeun.
Ṣùgbọ́n lára ètò ààbò, òun náà ni nẹ́tíwọ̀kì MTN wà.
Ẹ ṣé o.
Ẹ bá bẹ̀ wọ́n, tó bá ti dalẹ́ bá yàwó ara lọ ààrẹ MTN pè mọ́. Ẹ bá bẹ̀ wọ́n o, káàtúnṣe wà ń bẹ̀ àní bọ́wọ́ lọ́wọ́. Orúkọ mi ni kò fóra lọ́wọ́ ní mọ́mọ́ láti lùlù à.
Ẹ ṣeun. Ṣe rí nẹ́tíwọ̀kì tẹ́ sọ òun kò ń ṣe bíi nìkan. Ẹ jẹ́ mọ̀ pé gbogbo àwọn ará Òṣogbo, ìkan lára àwọn ọ̀gá mi fi sójú òpó ayélujára Facebook lánàá pé ẹ dákun, bò ní nẹ́tíwọ̀kì MTN ní apá ọ̀dọ̀ yín, pé ní Òṣogbo tàwọn o, àwọn ò rí lò, àwọn èèyàn láti oríṣiríṣi ìpínlẹ̀ ní àwọn.
ọmọ Ètò tí a ṣe ní alẹ́ àná, bá a ṣe sí ojú òpó kalẹ̀ tó ojú òpó òun kò
Àárọ̀ àná náà tí à ń ṣe ètò aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa, a rí ìpè gbà torí ojú òpó yẹn kò ń ṣe bí nìkan, káríkárí ni.
Bó ṣe rí nù. Bẹ́ẹ̀ni. Hello, ẹ káàárọ̀ o.
Hello. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ mi ẹni tí Ọlọ́run mọ̀ láti ìlú Adó Àwáyé.
Ẹ jẹ́ kí ènìyàn náà mọ̀ yín o.
Ọ̀dà bẹ́ẹ̀. Ọ̀dà, à ń sọ̀rọ̀ nípa ètò ààbò.
Ọ̀ya.
A rí i pé bóyá láti state àti local government, àwọn ti da gbogbo àwọn fìjìláńtẹ́ sílẹ̀. Ṣé nǹkan bá wá ṣẹ̀ wọlé tán, lórúkọ Jésù, àbámọ̀ ní sẹ́yìn ọ̀rọ̀ wa.
Àmín o.
070477064, ọ̀dọ̀ yín ló ti já o. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, à ń gbọ́ yín o.
Ẹ káàárọ̀.
Ó dàbí pé ṣé ń gbọ́ wa àbẹ́ ẹ̀ gbọ́ wa?
Muftau, Muftau, Muftau láti ilé mọ́sọ̀.
Nílùú wo?
Òkè o.
À ń gbọ́ yín báyìí.
Títí wa tó lọ sí ọ̀nà ìṣẹ́ tó lọ sọ́nà Ìgànná, ẹ̀jọ̀ ẹ bá mójútó.
Ìtura mójútó.
No, abẹ́rẹ́ kéré náà ni yóò ṣe.
Ìtura mójútó.
Wọ́n mọ̀ pé òun súnmọ́ àwọn Òun súnmọ́ àwọn, ó súnmọ́ àwọn olóṣèlú.
Ó ti di contractor. Ó ti di contractor.
Yóò lọ gba Yóò lọ gba katakata ní sẹkítẹ́rìàtì, yóò fi tulẹ̀.
Ah, ah, kí ló wà ń ṣe ọba yìí?
Bíi báwo?
Wọ́n ní ọba wọn mójútó.
Ẹ náà wọ́n ni wọ́n ń sọ fún.
Ìwọ ni o mójútó, contractor ni ọ́.
Èmi bí mo sọ yìí, ọkùnrin lè kò síbi tọkùnrin ò lè wọ̀ kó jáde.
Ọmọ pé four women ni ọ́.
Irọ́ o, four women kọ́ lèmi.
Àbí four lady?
Mo ṣe four lady.
Ọmọ pé four man ń bẹ.
One lady, wọ́n mọ̀ fo. Ẹ má wọrí ọ̀rọ̀ tí ń dùn àwọn ẹni ara ayé lẹ́nu.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Àdúpẹ́. Ẹgbọ́n sókè o.
Ẹ bá ṣe pápá.
Ilé iṣẹ́ tí kò ní jóná o.
Àmín o.
Ọlọ́run ò sì ní jọba àlàkà ẹ̀yìn tẹ́ ń sọ̀rọ̀.
Àmín o.
Ẹ rí i pé ìtura sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ nẹ́tíwọ́ọ̀kì. Ó ní àwọn ọ̀gá òun náà ní Ọ̀ṣun ní àbóṣogbo ló pè pé wọ́n ní nẹ́tíwọ́ọ̀kì ọ̀dà ń bẹ̀. Ẹ rí ètò wa Nàìjíríà yìí, Ọlọ́run nìkan ló yé o. Ẹ rí gbogbo Republic of Benin, Republic of Togo, ẹ báyìí ti pè, tẹ ẹ bá gbọ́ wọ́n wí, wọn ò ní jáwó lórí pẹ̀lú bá ṣe ní nẹ́tíwọ́ọ̀kì ọ̀dà yìí náà lójúmọ́ náà wọ́n ń jáwó. Kí ló dé tíjọba wọn ọ̀bá àwọn oní nẹ́tíwọ́ọ̀kì sọ̀rọ̀? Ebi torí rẹ̀ láyé ní mínísítà, ayé ní kọ́mísì sí barista tí ò sí. Ìjọba ọ̀dàkùn kan bá wa mójútó eléyẹn náà. Ara ètò ààbò náà ní nẹ́tíwọ́ọ̀kì náà wà.
Ó dà, ẹ dárúkọ yín fún wa o àti ìlú tí ẹ ti ń pè wá.
Láti àgọ́ ààrẹ ní pípé Musa Báàmì yìí.
Ẹ ṣé o.
Ṣeun. Bákan náà ni bí ẹnìkan sọ pé ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ ọpọlọ, iléeṣẹ́ yóò máa tẹ̀síwájú.
Àmín.
Wọ́n ní ẹ dákun, ẹ bá wa bá ìjọba sọ̀rọ̀, abẹ́rẹ́ kéré ó bá ìjọba sọ̀rọ̀, ìjọba Ọ̀yọ́ State sọ̀rọ̀ kí wọ́n dákun bá wa tún ọ̀nà Ìlérò sí Alága ṣe, ọ̀nà yìí burú jáì.
Lóòótọ́.
Adédèjì Samson láti Òòtú. Bẹ́ẹ̀ ni.
Ṣé kí n bá ìjọba sọ̀rọ̀ lóòótọ́?
Ẹ nà.
Sọ fọwọ́ sí.
Ẹ nà, kí ló dé tí mi ò fọwọ́ sí?
Owó oṣù rẹ̀ ọ̀ lọ sí.
Ẹ ẹ.
Ọ sọ̀rọ̀ mọ́.
Ẹ wo oṣù mi, kí ló dé?
Ẹ àyè ń fi wọkọ̀.
Ah, no, Ìwọ tó ń lọ ọ̀dọ̀ ìjọba, ṣèjọba ò ní fún ọ lówó?
ṣe ní wọkọ̀ ni? Ṣe ní wọkọ̀?
Iṣẹ́ ìlú ni, àwọn aráàlú ò fún ọ lówó.
Lóòótọ́.
Ẹ nà, iṣẹ́ ìlú ni.
Ẹ ara ṣé wò sí lára ọmọ ìlú ni?
Tọ ọ̀nà Ìlérò sí Òtú.
Iṣẹ́ ìlú, Aráàlú ìwọ náà wà lára aráàlú.
Alága ìjọba ìbílẹ̀ Kájọlà, à ń pè yín, a sì ń rọ̀ yín. Wọ́n ní kẹ́ bá wọn tún ọ̀nà Òtú sí Ìlérò kẹ́ bá wọn ṣe.
ọ̀nà òun Tiẹ̀ ọ̀nà òun bàjẹ́ púpọ̀ lóòótọ́ o, ó bàjẹ́ púpọ̀ o. Kódà bó ṣe pé wọn ò fa ni Kí àbí wọn ó ṣàṣe àwọn àtúnṣe tó yẹ. Ẹ dákun. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín o.
Ìyá Mọ́líkì ní sọ̀rọ̀ láti sẹ́yìn.
Ẹ káàárọ̀.
Ẹ dákun, rẹ̀ wá lọ́wọ́ nẹ́tíwọ́ọ̀kì yín kó pé méjì o. Àyè bá fẹ́ máa pè yín kò sí ní wọlé.
Ọ̀dà.
Nẹ́tíwọ́ọ̀kì ẹ̀yọ̀kẹ́tẹ̀ ń lò yẹn jó kó pé méjì o ká fi máa rí yín.
Àwọn aláṣẹ
A ti ń ṣiṣẹ́ lé lórí ẹ, má worry.
Àwọn aláṣẹ ìkànnì yìí.
Ṣé owó ò sí lára ò sí lára òṣìṣẹ́ bí?
wọ́n ti ń ṣe ìgbésẹ̀. Àwọn aláṣẹ.
Òkè ó dà, mo ti gbọ́.
Fíìkì.
Abẹ́kẹ́rẹ́ ti ní àwọn aláṣẹ.
Ọ̀dà.
Nígbà tó
Ìyá ṣẹ́ ń gbọ́ mi? Ẹ mọ́ gbọ́ ọmọbìnrin tó jókòó síwájú mi yìí jàre. Ìyá ṣẹ́ ń gbọ́ mi àbí?
Ìyá ń gbọ́.
Àwọn aláṣẹ wọ́n wá ojútùú àti ọ̀nà àbáyọ sí i kí kinní ọ̀hún kó pé méjì.
Wọ́n ti sọ̀rọ̀ sókè.
Tó fi jẹ́ pé tí ọ̀kan ò bá wọlé, ọ̀kan ò máa wọlé.
Ọ̀kan ó lọ.
A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ fún títí àsìkò yìí. A sì máa fi eléyìí ṣe lọ nítorí a ní ọ̀kan ọ̀jọ̀kan àwọn iṣẹ́ tí a fẹ́ jẹ́ fún yín lẹ́yìn ètò àjímọ́nà àti fìjìláńtẹ́ yìí. Ẹ má yí kúrò ní ìkànnì wa níbí o. Oríṣiríṣi àwọn ètò àti àwọn orin àti oríṣiríṣi àwọn nǹkan tí mú ẹni tí mú ara ẹni yá gágá, tí fi ọkàn ẹni balẹ̀, tẹ́ pé téèyàn bá ti ń gbọ́ lórí ẹ̀rọ agbègbè báyìí, inú èèyàn ó sì máa dùn, èèyàn wá máa rẹ́rìn-ín. Ó mọ̀ wípé oògùn lẹ̀rín.
Ọlọ́run.
Tó bá rẹ́rìn-ín músẹ́ báyìí, ara rẹ̀ ó le ni. Ojú rẹ̀ wà mọ̀ dán.
Ẹ̀rín ọjọ́ kan.
Oògùn ọ̀sẹ̀ kan ni.
Oògùn ọ̀sẹ̀ kan bí.
Bí bàbá wa ṣe sọ lánàá, ẹ̀rín ọjọ́ kan.
Ó bá ti rí ẹ̀rín, ẹ bá ti rẹ́rìn lọ́jọ́ kan báyìí, ọ̀sẹ̀ kan ti dó fún ọ.
Bẹ́ẹ̀ ni. So nǹkan tá à ń sọ náà nìyí pé ẹ má yí kúrò ní ìkànnì wa níbí yìí. Oríṣiríṣi àwọn nǹkan tí yóò máa ṣe ara yín láǹfààní ó wà lórí rédíò Ship 89.1 FM. Ó já mọ́ fẹ́lẹ́ yìí ṣe lọ.
Ẹ wo ẹ̀yin ará ilé, oníyan ṣe o, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tí ẹ fìfẹ́ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú.
Oníráìsì ńkọ́?
Ẹ oníráìsì náà ṣe ẹlẹ́wà, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin náà ìgbépolówó yín wá sí iléeṣẹ́ CP 89.1 FM. Ẹ jẹ́ ká bá yín bu ẹnu ajé lù ú, kẹ́yìn sì rí i pé ọjà yín báyìí warawara ni ọjà yín yóò máa tà. Ǹjẹ́ ò títí di alẹ́ tá a pàdé ní déédéé agogo 7 sí agogo 8 alẹ́ lórí ètò Àkótó Ọgbọ́n. Títí di ìgbà náà, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílùú ọ̀rọ̀ sọ pé kó ta ni lọ́rẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbé fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó ní kété tí ìtura tó bá ti ń dìde lórí àga èdè ní ẹ̀tún lẹ́tùn sálábàápàdé mi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórí ètò Àṣà Dáyébá. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná àti fìjìláńtẹ́ lówùúrọ̀ òní wípé níbi orí mi ò tìlà, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmídébẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ẹ kú kalẹ̀. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Sip 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó. Ìkíni, ìkíni, ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí kí ọlọ́ṣà kó bá ní kókó ńlẹ́rù ẹni lọ.